Lórí ìpàdé tí àwọn àgbààgbà ìpínlẹ̀ Èkó tí wọ́n bá olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe láìpẹ́ yìí, Atọ́nà Oòduà tí ó tún jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lórílẹ̀-èdè yìí àti nílẹ̀ Yorùbá, Olóyè Ìbíyínká Bọ̀dé George, ó mà ti sọ̀rọ̀ lórí ìpàdé náà tí bàbá náà tó sì sọ ògúlùtù ọ̀rọ̀ tó jù lu àwọn àgbà ìlú Èkó náà pé ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú Tinubu kò nítumọ̀ o, àti wípé dípò kí wọ́n sọ àwọn nǹkan tí ó ń jẹ ìlú Èkó níyà, ọ̀tọ̀ ní nǹkan tí àwọn àgbààgbà ìlú Èkó náà tí wọ́n ń bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ. Ẹ rántí pé ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, lásìkò tí ọdún Kérésìmesì àwọn Kìrìsìtẹ́nì tó ń bọ̀, ní Ààrẹ Bọ́lá Tinubu ló gbéra kúrò ní ìlú Àbújá tó jẹ́ olúùlú orílẹ̀-èdè yìí tí ilé agbára tó ń gbé wà, tó sì wá sí ìlú Èkó fún pọ̀pọ̀ ṣìnṣìn ọdún àti ìsinmi ẹ̀. Àsìkò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì wà ní ìlú Èkó, pàápàá ní ilé ẹ̀ tó wà lágbègbè Bourdillon ìyẹn ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, níṣe ni oríṣiríṣi àwọn èèyàn ńláńlá, àwọn àlejò pàtàkì káàkiri Nàìjíríà ni wọ́n ń ṣàbẹ̀wò sí, tí wọ́n sì ń bá a ṣe ìpàdé. Àwọn lára àwọn tó bá Tinubu náà ṣèpàdé ní oríṣiríṣi àwọn èèyàn ní ìpínlẹ̀ Èkó, látòrí gómìnà Babájídé Sanwó-Olú, àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́, abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lára àwọn tí ó tún bá Tinubu ṣèpàdé ó ní àwọn àgbààgbà Èkó tó jẹ́ ọmọ Èkó pàtàkì, ìyún àwọn àgbàlagbà tán jẹ́ ọmọ Èkó, àwọn náà bá Tinubu ṣèpàdé, tó sì jẹ́ pé ìpàdé tí àwọn àgbààgbà náà tán bá Tinubu ṣe ó ní Bọ̀dé George ló ń fèsì lé lórí. Nínú ìpàdé náà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlú Èkó ó ní àwọn àgbààgbà náà bá Tinubu sọ, bẹ́ẹ̀ ni wọn kò fi ààbọ̀ ìpàdé náà tó ẹnikẹ́ni létí, ìyún lórí àwọn nǹkan míì tí wọ́n tún sọ. Ṣùgbọ́n níṣe ni olóyè Bọ̀dé George ló máa ti fa ìbínú yọ, tó faraya pé n tí wọ́n ṣe àti n tán sọ nínú ìpàdé náà kì í ṣe nǹkan tó jẹ́ fún ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó. Olóyè Bọ̀dé George jẹ́ kó di mímọ̀ pé ó jẹ́ kàyéfì fóun pé ọ̀tọ̀ ní nǹkan táwọn àgbààgbà ìlú Èkó náà lọ bá Tinubu sọ. Ó ní ọ̀rọ̀ iléèwé King's College, bí wọ́n ṣe fẹ́ gbà á, bí wọn yóò ṣe máa ṣàkóso ẹ̀, ìní àwọn ọmọ Èkó náà ìní wọ́n ń sọ. Bọ̀dé George ní ṣé nínú nǹkan tó kún ìlú Èkó tó nílò ìrànlọ́wọ́ Tinubu àti ìjọba, ọ̀rọ̀ iléèwé King's College ló yẹ káwọn àgbààgbà ìlú Èkó kan máa sọ. Ó ní ní ibi tó jẹ́ Èkó gangan, ìyún Lagos Island, ó ní ọ̀pọ̀ nǹkan ni ò lọ déédéé, ọ̀pọ̀ àwọn ọlọ́jà ìlàyé wọn ti bàjẹ́, ọ̀pọ̀ ojú ọ̀nà ló ti bàjẹ́, kódà tó ní tó fi dé àwọn ọ̀nà tó wà lẹ́gbẹ̀ẹ́ ààfin Ọba Rílùwà Akíọlù tó jẹ́ ọba ìlú Èkó. Ó ní gbogbo ẹ̀ ní ò ṣeé rí. Ó ní bákan náà gbogbo ọjà Jàǹkàrà, ìyún Jàǹkàrà Market ní Lagos Island, gbogbo ẹ̀ ìlú ti ń dìdàkudà. Ó ní àwọn àgbààgbà ìlú Èkó wọn àrí gbogbo eléyìí bá Tinubu sọ. Ó ní tí ò nílò, tí ò nítumọ̀ ìní wọn ń bá a sọ. Ṣá o, lẹ́yìn tí Bọ̀dé George ti sọ̀rọ̀ yìí ní àwọn ọmọ Èkó míì tí wọn kò gba tiẹ̀ náà ti ń sọ̀rọ̀ sí wípé nítorí pé wọn ò mú lọ síbi ìpàdé náà gẹ́gẹ́ bó ṣe jẹ́ ọmọ Èkó ni ló ń dùn Bọ̀dé George, àti wípé gbogbo ohun tó ń sọ kò kan àwọn àgbẹ̀ Èkó, wọn sì ní fèsì, wọn ní dá lóhùn.